Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì ẹlẹ́fẹ̀ẹ́ ta lọ́lọ́run káàkiri àgbáyé pátá pé ìtẹ̀ fún wo ní fọ́ ìtẹ̀ ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ẹ wọ́n ẹlẹ́fẹ̀ẹ́ ta lọ́lọ́run, nǹkan kan ló ṣẹlẹ̀ tí ó wá ká mi lára tó fẹ́ kí n wá ṣe fídíò yìí lórí ọ̀rọ̀ useless imam àtàyè barrister Adémọ́lá Àjàlá. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àṣà àwọn méjèèjì ni wọ́n ń pa, ni wọ́n ń gbé. Àìríṣẹ́ṣe wọn, àìríṣẹ́gbà wọn ló fà á tí wọ́n fi ń dá case lẹ̀. Táìpà àwọn ni wọ́n ń dá case lẹ̀, àwọn ni wọ́n ń pa, àwọn ni wọ́n ń gbé. Níta ìfìṣà case ni ẹ rí i pé látìgbà tí case, láìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní jáde, case yìí kò ní defendant, kò ní complainant. Àwọn náà lọ́ọ̀yà àwọn complainant. Wọ́n wá mọ̀ọ́mọ̀ dá gbogbo case, wọ́n lọ mú ẹjọ́ tí ò nítumọ̀, wọ́n dálẹ̀. Tẹ́ bá ti wá dá ẹjọ́ tí ò nítumọ̀ lẹ̀, wọ́n wà wá gbogbo ọ̀nà tí wọ́n fi máa lọ mọ́ Emir Ìlọrin lọ́rùn. Wọ́n ti táwọn bá lọ mọ́ Emir Ìlọrin lọ́rùn, gbogbo ọmọ Ìlọrin yóò dà sí i. Wọ́n lọ ẹjọ́ tí ò nítumọ̀ lẹ̀, táwọn dá ẹjọ́ tí ò nítumọ̀ lẹ̀, àwọn ni complainant, àwọn náà lọ́ọ̀yà. Táwọn ti wá rí i pé wọ́n táwọn fẹ́ jẹ́ kí wọ́n táwọn fẹ́ kẹ́jọ́ òun nítumọ̀, wọ́n àkọ́kọ́ gbẹ́jọ́ tí ò nítumọ̀ wọlé, wọ́n àpárá lọ́mọ gbẹ́jọ́ tó nítumọ̀ wọlé, wọ́n á lọ pé wọ́n á lọ mú ti Emir Ìlọrin mọ́. Emir Ìlọrin ò rẹ́ wọn sẹ́ o. A òru òní mo ṣe mọ̀ wípé gbogbo tó ń ṣe yìí, bàbá yẹn kàn ra jókòó, bàbá ń bàbá, bàbá ń jókòó jẹ́, wọ́n sì lọ ń kó ọ̀nà bá bàbá wọn. Kọ́lọ̀ mi lè bá yẹn dáadáa, kì í pẹ́jọ́ wọn ò ní complainant o, kì í pé kò ní complainant báwọn náà o, ó ní complainant according to ìwé. Wọ́n yí mọ́ àwùjọ kan lọ́rùn pé àwùjọ báyìí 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 ó ń pe ta lọ́lọ́run lẹ́jọ́, wọ́n yí mọ́ lọ́rùn nínú ìwé. Ṣùgbọ́n lójú ayé báyìí, àwọn fúnra wọn mọ̀ pé àwọn náà ni complainant. Níjọ́ tí wọ́n bá gbé, wọ́n bá sọ pé wọ́n pe kóòtù, àwọn náà wọ́n kàn sáré mọ́nìkan bóde pé àwùjọ yìí, ìwọ ló respect àwùjọ yìí. Kódà àwùjọ tí wọ́n sọ gan, ó lè jẹ́ pé àwọn gẹ́gẹ́ wà ńbẹ̀ ń padà sọ̀rọ̀ débẹ̀. Torí nínú ìgbà tí wọ́n fi tán ṣe wọ̀rọ̀wérọ̀ ìfọ̀wérọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho, wọ́n sọ pé àwọn pe ará àwùjọ. Nígbà tí wọ́n tún pe ará àwùjọ, ó tún di Ajémọ́lá Àjàlá. Nígbà wọn pé òun tí US mọ̀rù tó ní òun àti ará àwùjọ kìnnì kan achievers tán sọ̀rọ̀, ó tún di Adémọ́lá Àjàlá. Níta fi mọ̀ pé ọ̀rọ̀ wọn kò lẹ́sẹ̀ lẹ́nu, ṣùgbọ́n wọ́n wá gbọ́ ọ̀nà tí wọ́n fi lọ mọ́ Emir lọ́rùn kí gbogbo ọmọ Ìlọrin lè bá a dá sí. Ẹ dákun, ẹ bá ń pa àwọn méjèèjì ipe kí wọ́n dákun, tí wọn ò bá ríṣẹ́ gbà, ẹ̀rọ kọ́ fún wọn, ẹ̀ràdá fún wọn, kí wọ́n lọ mọ́ roko. Iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ ẹlẹ́ wa, ẹni kò ṣiṣẹ́ yọmọ jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kéèpé o. Lọ́ọ̀yà ṣiṣẹ́ láìsọkọ́ àtàdá ní ètí pé ẹ̀rẹ́ jí wọn rọkọ́ àtàdá, èyí tí wọ́n fi mọ́ pa ọ̀ràn lọ bá kábíyèsí Emir Ìlọrin, èyí tí wọ́n mọ́ pa ọ̀ràn lọ bá Emir Ìlọrin. Torí ọ̀rọ̀ òun ò yé mi. Ẹ̀yà ẹja ti bí wò nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ olóyè Sunday Igboho nínú fọ́nrán náà, màá ń play díẹ̀ mbẹ́. Wọ́n sọ síwájú pé àwọn àwùjọ àwọn làwọn gbéra àwọn wípé àwọn fẹ́ kọ́yà fún Ìlọrin. Ẹ wá gbọ́n tí wọ́n sọ tẹ́lẹ̀ kẹ́kẹ́ fi mọ̀ pé wọ́n mọ̀ mú Emir Ìlọrin wọ̀rọ̀ kí gbogbo ọmọ Ìlọrin lè bá a dá sí. Inú mi dùn ní orí mítìn tá a ṣe lóru òní, tó jẹ́ àwọn ọmọ ọkọ̀ Ìlọrin tó ń sọ fún mi pé àá ní tó ń ṣẹlẹ̀, ní tó ń ṣẹlẹ̀, ní tó ń ṣẹlẹ̀ ní o. Emir Ìlọrin bàbá dáadáa ni wọ́n o, wọn ò lágbọ́nján, àmọ́ náà wọ́n lọ́yọ̀ọ́ náà ń tọ̀yọ̀ bọ̀. Wọ́n sì ní ìkankan náà àwọn méjèèjì wọn ọ̀rọ̀ kọ̀ wá fún Emir Ìlọrin rí, tàìkún kan tiẹ̀ gbé nǹkan tó jọjú wá fẹ́míà Ìlọrin, àfi kún mọ́ rìn lọ, kún mọ́ rìn bọ̀, kún mọ́ mẹ́jọ wá. Bàbá wa, ọmọ kan tí lóun fẹ́ wá gbàlù mọ́ yín lórí. Bàbá wa, ọmọ kan tó ti ń bú yín. Wọ́n ní bẹ́ẹ̀ wọ́n ṣe, wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Ìta fi mọ̀ pé Emir Ìlọrin kọ́ ló rán wọn rèé. Nígbà tí wọ́n pé wọ́n ní olóyè Sunday Igboho, ọmọbìnrin kan ló kí gbàjarè Láti ìpínlẹ̀ Kwara wípé wọ́n pa wọn ló pe Olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho wá sọ pé kódà àwọn wà sí ìpínlẹ̀ Kwara, àwọn wà fi ìrù ẹkùn lọ́lẹ̀. Nígbà tí useless mọ̀ọ́mù tí ó sọ̀rọ̀, ẹgbọ́n tán sọ nípa Olóyè Sunday Igboho, ẹ̀rọ agbárin.
It's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá nation. So bóòlù àwọn nígbà wá ṣe fẹ́ trust rẹ̀? And Yorùbá nation gbà yẹn, gbogbo àwọn activities wọn, wọn ní pé wọn láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá hijack Ìlọrin, àwọn kò ń bọ̀ wá, àwọn fẹ́ wá Yorùbá lọrin. So ń pa wá lẹ́rìn.
Ṣé ẹ gbọ́ àní tí mo nílò nù? Ọmọ Ìlọrin kan jáde ké gbàjarè pé kólóyè Sunday Igboho gbà wọ́n. Nígbà táwọn eléyìí gbẹ́jọ́ lọ kóòtù, ẹgbọ́n tí wọ́n lọ sọ, wọ́n ń sáré mú Emir Ìlọrin, wọ́n ń sáré mú ọ̀rọ̀ Emir Ìlọrin mọ́. Wọ́n lóye Sunday Igboho, wọ́n láwọn ń bọ̀ wá láti wá yọ Emir Ìlọrin, láti wá ṣé olóyè Sunday Igboho wọn ò gbé ọba dání láti bí wọ́n wà gbádé dání, wọ́n wà ní kẹ́míà Ìlọrin ó dìde, kọba tí wọ́n ó jókòó ni. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ ti ń gbọ́ ní tí irú ẹkùn stand fún, ní tí irú ẹkùn ṣe, níjọ́ wo lẹ gbọ́ pé irú ẹkùn lọ ìlú kan, wọ́n wá sọ pé wọ́n ń yọba? Àbẹ́rẹ́ wo lẹ gbọ́ pé irú ẹkùn dá sọ́rọ̀ òye rí? Ṣùgbọ́n torí kí wọ́n lè bá a mú Emir Ìlọrin wọnú ọ̀rọ̀, tó mọ̀ kí táwọn bá ti mú Emir Ìlọrin wọnú ọ̀rọ̀, gbogbo ọmọ Ìlọrin yóò dá sí i. Torí ẹ̀ ni wọ́n sọ pé wọ́n lè Sunday Igboho ń bọ̀, ipe tó lè Sunday Igboho bá ti dé, ẹ ó fẹ́ wá yọba àwọn. Ẹ gbọ́, ṣé tírú ẹkùn dúró fún ni pé kéèyàn máa yọba?
Ọ̀nà fún tí wọ́n ń jà jù.
Ọ̀nà fún tí wọ́n ni wọ́n ń dà jù.
Nígbà wọn ò rí sẹ́gbà.
Nípasẹ̀ díẹ̀ yìí, bàbá wa ọlọ́lá jùlọ Emir Ìlọrin, ẹ dákun, mo bẹ̀ yín. Àwọn ẹni yìí, àwọn ni wọ́n ń gbé wa kọlu Emir Ìlọrin nítorí àpá àwọn sáfẹ́ ṣiṣẹ́ iṣẹ́ táwọn ó ṣe. Wọn ò fìgbà kan lọ ra nǹkan gbòógì fún Emir Ìlọrin láti fi appreciate wọn. Ṣùgbọ́n wọn pé táwọn bá ti dá ẹjọ́ kan lẹ̀, wọ́n mọ̀ pé táwọn bá ti mú ti Emir Ìlọrin mọ́, wípé gbogbo ọmọ Ìlọrin wọn ò dá sí i. Wọ́n sì mọ̀ kò sọmọ Ìlọrin tí ó gbọ́ pé ẹnìkan bú Emir Ìlọrin tí ó ní support àwọn. Gbogbo ọgbọ́n tí wọ́n dá nìyẹn. Màá tún wá play fọ́nrán mi nípa ti kóòtù àbí bó wọ́n sọ pé wọ́n lọ lórí ọ̀rọ̀ tèmi tí bàbá kan tó ti sọ̀rọ̀. Ẹ rí i pé ihun tí wọ́n sọ pé Olóyè Sunday Igboho fẹ́ ṣe yìí, ipò Olóyè Sunday Igboho, ipò wọn fẹ́ wá yọba àwọn, wọ́n fẹ́ wá gbé adé wá. Ẹ rí i pé the same thing náà tún sọnù tèmi náà. Ẹ jẹ́ sáré gbọ́ fọ́nrán náà, ẹ jẹ́ sáré gbọ́.
Emir ó ní Fúlàní.
Tó ti yá.
Àwọn wíwọ ó ní kì í sọba Ìlọrin, ó ní emir yìí túmọ̀ sọba àwọn kan bíi mọ́gàjí kan ni àwọn ṣẹ̀yàn ọba Ìlọrin ni.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ ohun tí mo sọ gangan nu? Ṣé ẹ gbọ́ tán lèmi náà sọ ní ìsìn báyìí? Wọ́n sọ pé èmi náà sọ pé emir ò túmọ̀ sọba, wípé mo sọ wípé àṣẹ tún yọba Ìlọrin. Ó làwọn tó wá pè mí wá sọ fún mi pé ní pé nígbà tí kéèsì alákọ̀ọ́kọ́ náà, wípé n tó ṣẹlẹ̀ náà nu, wọ́n lọ sọ, wọ́n lọ bá emir Ìlọrin, wọ́n á máa sọ gbogbo nǹkan tí a sọ, gbogbo nǹkan tí wọ́n rí pé ó ṣeé ṣe kó bí emir nú, wọ́n á máa sọ láti gbé wa lu kọlu emir. Wọ́n yàn kó tá gbé wa kọlu emir, gbogbo ọmọ Ìlọrin ó dá sí. Gbogbo ọ̀nà yìí ni wọ́n ti yà kalẹ̀. Wọ́n ó dẹjọ́ tí ò nítumọ̀ lẹ̀. Tí wọ́n ti wá dẹjọ́ tí ò nítumọ̀ lẹ̀, wọ́n wà wá gbogbo ọ̀nà tí wọ́n gbàgbé ti emir wọ̀. Ẹ rí i pé ní ìsìn báyìí, wọ́n padà polówó Sunday Igboho, ẹ àwa la ṣe kíní kankan kan, ṣe ti sú ọ, ṣe ti sú ọ pé ẹ nígbà gbadé lórí emir. Sólè Sunday Igboho fọba jẹ́ nbìkan rí. Bákan náà ní tán sọ pẹ̀lú tèmi náà pé ẹ pé mi ti kọ́kọ́ jáde tí mo ṣe fídíò, tèmi rò pé à bóyá emir Ìlọrin ló rán wọn jáde, láì mọ̀ pé bàbá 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 òun mọ̀ kankan. Ẹ wá wo gbogbo ihun tí wọ́n gbìyànjú àti dálẹ̀, bíi kógun ó ṣẹlẹ̀, kíjà ó ṣẹlẹ̀, káàní àwọn lọ́balọ́ba ó dàrú. Ta ni yóò gbọ́ wípé ọmọ kan wà ń bú emir àwọn tínú rẹ̀ ó dùn?
Ọmọ Ìlọrin wo ni ó gbọ́ pé ọmọ kan bá ti ń bú ẹ̀mí àwọn tínú rẹ̀ ó dùn? Ibi táwọn ìsapamọ́ sínú pé ya ẹ ẹ ẹ játàrí mú tẹ́mí àmọ́ tá a ti mú tẹ́mí àmọ́, gbogbo ọmọ Ìlọrin yóò dá sí. Bàbá wa Emir Ìlọrin, Ọlọ́run jẹ́ ẹ̀gún lẹ́mìí, Ọlọ́run fún yín lálàáfíà ara, àjíǹde ara ó mọ jẹ yín. N tó bú yín o, n sì ní bú yín. Àwọn useless mọ̀ mú agbẹjọ́rò tí ó ríṣẹ́ ṣe yìí, àwọn ni wọ́n wá gbogbo ọ̀nà tí wọ́n sì mọ fárun wájú pọ̀ mọ́ tí pàkọ́. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti fárun pọ̀ mọ́ tí pàkọ́ tán, wọ́n ti mọ̀ pé gbogbo àwọn ọmọ Ìlọrin, wọ́n ti mọ̀ pé wọn ni ó dá sí i, torí kò sọmọ Ìlọrin, kò tiẹ̀ sọmọ Ìlọrin gan, ọmọ àlèlú kan ni wọ́n ó bú olórí wọn lù náà tí ò ní já sí. Tí wọ́n bá sọ wípé tòótọ́ gbogbo Emir Ìlọrin àtàwíjàre àtàwíjẹ̀bi lórí èèyàn bàbá wa ọlọ́lá jùlọ Emir Ìlọrin, mo tọrọ àforíjì. Ẹ dákun, ẹ ìdùnnú ni oúnjẹ àgbà, inú yóò ní bàjẹ́ nígbà kọ̀ọ̀kan, ẹ̀mí yóò sì gùn, àlàáfíà tẹ́bi lórí ayé yín gbó, Olódùmarè yóò fún yín igba ọdún ọdún kan fún yín bàbá wa. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ pé ntẹ́yìn gbọ́ ni pé à wọ́n ta Ọlọ́run bú Emir Ìlọrin ni, ẹ dákun, gbogbo yín náà ẹ foríjì mi. Ìyìn tó bú Emir Ìlọrin o, àwọn agbẹjọ́rò òpònú méjèèjì tí òrìṣẹ́ ṣe yìí, àwọn ni lùsídà o. Gbogbo olólùfẹ́ wa, ojú ò ní tì yín o, ìtẹ̀mí wò ní fún ìtẹ̀mí gbò ní di. Èsì Ifá iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́jọ́ kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédéé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí o bá fẹ́ kí eyín ẹ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black Charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ Man Booster Kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kànlẹ̀. Man Booster Kit ní ẹ̀rọ ẹ̀ ní knockout combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP Knockout Combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape. Renix tún pèsè fibroid ease wà fún ọmọ obìnrin tí ó bá wà ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Tí a pè ní Ren Diabetes tea àti Ren Diabetes capsule tí à ń lò fún ìtọ̀ ṣúgà Reshape. A ní oògùn fún àwọn bàbá wa nílé tí wọn ò lè ṣe déédéé àbí tí nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀, òun ni à ń pè ní ìdákọ́lẹ̀ kit ni. A ní ní olómi, a sì sí ní onípọ́dà, bẹ́ẹ̀ sì dẹ̀ ni ó wà ní oníkóró ní iléeṣẹ́ Renix Reshape.
Ní àkótán, ní iléeṣẹ́ Renix, bí a ṣe ń tọ́jú àìsàn ti ara, bẹ́ẹ̀ náà ni a ṣe ń tọ́jú àìsàn ti ẹ̀mí, which is spiritual problem. Fún ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ kọ̀ọ̀kan tàbí méjì, ẹ kàn sí àwọn nọ́mbà tó ń ṣò lójú screen yín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.